Demais.
Uma para Olókun. Uma para Olókun.
Ajé também, Ajé. Ajé foi.
Olókun ọdún o. Táwọn ọlọ́run táwọn ọmọ rí o. Gbogbo ọba àbí ara ní fún alẹ́sẹ̀. Olókun. Èèpà mọ́lẹ̀. Olókun ọlọ́gà. Ẹ ṣé o. Bá mi ṣe o. Olókun ọlọ́sà. Ọmọ arígbẹ́rẹ́ borí omi. Ọ̀rúnmìlà ń gbọ́kun ògbẹ́, Ọ̀rúnmìlà ń gbọ́ sọ̀fà. Kò mà sí sí gbalaga lójú omi. Ẹ̀jẹ̀ ká kúrò ṣe wá tọmọtọmọ. Máa yẹ fún ẹ̀yẹ, wọ́n máa yẹ o. Ìgbà tó wà níbi tó dà fún ọmọ kékeré ìjọba gbàgbà o.
Conta um Conta um Itã bonito aí de Olokun.
Eu já tá falando.
Não, conta a história.
Ah, mas em português.
É, Olókun, Olókun, ọba ńlá, ọba tó jọba lọ, ẹ Olókun ìbà rẹ lénìí o.
Não, Yorùbá. Ah, àṣẹ,
Ẹ ìwọ Olódùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ ayé gbogbo, ìbà rẹ.
àṣẹ,
Àwọn babaláwo ní
é,
ìṣẹ́ pẹ́rẹ́pẹ́rẹ́ awo inú omi, ìtìbàmbá wálé odò, ìràwé lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ awọlé ojú omi.
é, àṣẹ, àṣẹ,
Àwọn olójú bá fún Olókun kan ní adé. Níjọ́ tí omi ojú Olókun òjò kù bọ́jú, níjọ́ tí omi ojú Olókun òjò kù sí lẹ́sẹ̀, wọ́n ní ó ká wọn lẹ̀ bọ́ ni wọ́n ṣe Olókun. Gbogbo ẹ̀rí ẹ̀fà àgbà fọlọ́kun, Olókun làgbà. Tẹ́ ẹ bá ń gbọ́ jìgìrì jìgìrì lápọ̀.
àṣẹ. Orí yèyé o, omi o, ọ̀tá o, ilé o, àgbọ̀n o, ẹ̀dọ́ o.
Omi o, ilé o, àgbẹ̀ o, ẹ̀ẹ́dán o. Ọ̀tútù àwọ̀ Ọ̀ṣun tí wọ́n bọ́ ti ní sunkún gbówó ojúmọ́. Gbàǹgbà wọ ọlọ́sà tí wọ́n bọ́ lọ́sà tí sunkún gbówó lómìtì. Ìrèdè bí àwọn ológun tí wọ́n fún ológun ọba jẹ̀bi ayé. Ẹrẹ tí ẹ gbọ́ sí àwo gbogbo ẹ̀rí ẹ gbàgbà fọlọ́kun, Olókun làgbà. Tẹ́ ẹ bá ń gbọ́ jìgìrì jìgìrì lápò. Ẹ̀yẹ ìgbín ní sunkún ọmọ. Oore yèyé o, omi o, ọ̀tá o, ilẹ̀ o, àgbá o, ẹ̀rí o, ẹ̀ẹ́dán o.
Omi o, ọ̀tá o, ilé o, àgbọ̀n o, ẹ̀dọ́ o, ẹ̀dọ́ o.
Ẹ kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun.
Omi o, omi o.
Ẹ kórè yèyé o, ẹ kórè yèyé o. Ọ̀ṣun. Ọ̀ṣun ò fẹ́ wá kí wà alábòsí kì í rè bí Ọ̀ṣun, bí Ọ̀ṣun. Ọ̀ṣun ò fẹ́ wá kí wà alábòsí kì í rè bí Ọ̀ṣun.
Ọdún yèyé o.
Tẹ̀ bá bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ tí ò bá ó ẹ kí ẹ sọ̀rọ̀ yín. Ọ̀ṣun ò fẹ́ wá kí wà alábòsí kì í rè bí Ọ̀ṣun. Oore oore èyí Ọ̀ṣun fire dán mi wò. Máa mọ̀ọ́rẹ́ ire bí ilé kíkọ́. Máa mọ̀ọ́rẹ́ ire bí ọkọ̀ gígùn. Máa mọ̀ọ́rẹ́ bí Ọ̀yọ́ Ọ̀ṣun déré dán mi wò. Máa mọ̀ọ́rẹ́ ire ìlú òyìnbó. Máa mọ̀ọ́rẹ́ ire ọkọ̀ gígùn.
Àṣẹ, àṣẹ.
Máa mọ̀ọ́rẹ́ ire gbogbo àgbáyé.
Máa bòrè, máa bòrè,
Máa mọ̀ọ́rẹ́ ire Ọ̀yọ́ Ọ̀ṣun rere dán mi wò.
máa bòrè,
Máa mọ̀ọ́rẹ́ ire bí ilé kíkọ́.
máa bòrè,
Máa mọ̀ọ́rẹ́ ire àlàáfíà o. Máa mọ̀ọ́rẹ́ ire ẹ̀mí gígùn.
máa bòrè, máa bòrè,
Máa mọ̀ọ́rẹ́ ire àgbáyé ńkọ́. Máa mọ̀ọ́rẹ́ tí Ọ̀yọ́ Ọ̀ṣun rere dán wa wò.
máa bòrè,
Máa mọ̀ọ́rẹ́.
máa
Olókun bá wa ṣe o.
àṣẹ,
Kẹ́kọ̀ọ́ dà fún wa gbogbo àrùn tí ń bẹ nílùú Brazil, tí ń bẹ lógun mẹ́rin àgbáyé.
àṣẹ, àṣẹ,
Olókun bá wa rí gbogbo bí lọ.
àṣẹ wà,
Kórí má fọ́ wa, kẹ́dọ̀ má dùn wá.
àṣẹ wà o,
Kọ́mọ kékeré ìlú yìí kó dáa fún nílùú Brazil lórí igun márùn-ún àgbáyé, gbogbo ibi tárùn coronavirus, àrùn kárùn tó bá wà, gbogbo omi lẹ́gbẹ́lẹ́gbẹ́ kó máa rú gbogbo aburú lọ, kó máa lọ, kó fomi tún wa ṣe, kí ilé ayé wa rójú.
àṣẹ, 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 ẹ, mm.
Lọ́nà wa ráyè. Ẹ lọ́ní bómi bá yalẹ̀, omi anípa owó, anípa aya, anípa ọmọ, anípa alé kíkọ́, anípa ẹ̀mí ayọ̀. Ẹ máa dé bá gbogbo àṣẹ.
Àṣẹ.
Elédùmarè.
Àṣẹ, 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 àṣẹ.
Ní èyí Ọ̀ṣun kiri ẹjọ́ mi wò. Máa mọ̀ọ́rẹ́ ire bí ilé kíkọ́. Máa mọ̀ọ́rẹ́ ire bí ọkọ̀ gígùn. Máa mọ̀ọ́rẹ́ ire ìlú òyìnbó. Máa mọ̀ọ́rẹ́ ire bí ọkọ̀ gígùn. Máa mọ̀ọ́rẹ́ ire àlàáfíà mi. Máa mọ̀ọ́rẹ́ ire ìlú òyìnbó. Máa mọ̀ọ́rẹ́ ire bí ọkọ̀ gígùn. Máa mọ̀ọ́rẹ́ ire orígun àgbáyé.
Máa mọ̀ọ́yẹ. Àṣẹ.
Olókun làgbà omi. Olókun làgbà omi. Gbogbo ẹ̀rí ẹ̀fà gbà fọlọ́kun. Olókun làgbà omi.
Olókun làgbà omi.
Olókun làgbà omi o. Gbogbo ẹ̀rí ẹ̀fà gbà fọlọ́kun. Olókun làgbà omi.
Olókun làgbà omi.
Olókun làgbà omi. Gbogbo ẹ̀rí ẹ̀fà gbà fọlọ́kun. Olókun làgbà omi.
Olókun.
Àṣẹ.
Àṣẹ.
Àjẹ olókun wá bá wa jókòó, wá bá wá sílé wa ṣe bùjó. Bá ní sìkì ní ọmọ olúbìíní, okùn làgà ọmọ olúràgà, ajé ní ọmọ ọlọ́dẹ ìkọpa. Kájọ wá wa wá, ire gbogbo wá wa wá.
Àṣẹ wà.
Ifá ní ọlágbérí kan là á kókó, ọ̀nà tó ìṣàlàlẹ̀ là á kókò, aláòkan là á pàṣẹ. Ẹ̀yin lẹ́pa kò lẹ́bí ajé fọ́nì bìíní, ẹ̀yin lẹ́pa kò lẹ́gbógùn fólúẹ̀dà, ẹ̀yin lẹ́pa kò lẹ́bí ẹgbẹ̀rẹ́ fún ọlóde kọpa. Ajé kò yálé wá, yóò wá bá mi jókòó. Ajé àyàn ní gbogbo wa bá a jókòó, ẹ̀làbọ̀rẹ́ ẹ̀làbọ̀yọ̀. Ilé gbogbo tá a lọ́wọ́ á tó wa lọ́wọ́. Olókun á tún àyè á lànà gbogbo wa.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá tó bá ń bínú wa, olókun abániṣẹ́gun wọn.
Àṣẹ.
Àrùn kárùn tó wà nílùú Brazil tó wà lóògùn àgbáyé, olókun abá ti bí lọ. Ìrí adé.
Àṣẹ.
Bí oníṣẹ́lẹ̀ ń lu ìmọ̀ ní ìṣẹ́gun lẹ́gbẹ̀ẹ́ mọ́ àgbáyé mọ́.
Àṣẹ wà.
Gbọ́ ayọ̀, gbọ́ ayọ̀ lọ, gbọ́ ayọ̀, ìgbọ́ ẹ̀yẹ la máa rí.
Ô Sá, então é só para Oxum no mar. Por quê? Porque água, tudo água, Oxum tá dentro, Oxá tá dentro, Olokun tá dentro.
Tá dentro. Tá dentro. Ajé tá dentro.
A gente pode ser salgada ou água doce?
Pode ser. Água, água.
Água, água.
Água, água.
Não importa.
Água, não importa.
Àṣẹ.
Água, água.
É,
Se não tem ele, a gente não vive.
Entendi.
Então, òrìṣà funfun kì í ráwọn ajé ẹ sà.
Ah, Certo.
Então, àní ráwọn ajé, àní ráwọn aya, àní ráwọn ọmọ funfun.
Entendi. Entendi.
Òrìṣà ńlá kì í jẹyọ̀.
Certo.
Òrìṣà ńlá kì í jẹpo. Ìwà wo ní bàjẹ́, wọn ní depo sálà wa. Nǹkan ayọ̀, nǹkan ẹ̀yà, nǹkan ẹ̀yẹ la máa rí.
Entendi.
Omi ó ṣe pàtàkì nígbà ní ìgbésí ayé ọmọlúwàbí.
Ah, certo.
Omi òun ló wà nínú ẹ̀jẹ̀ wa, ló wà nínú ara wa, nínú àánú gbogbo.
Tá falando que o corpo precisa da água muito, porque senão vai morrer.
Precisa.
A gente morre se não tiver água. Por isso que Oxum pode rezar Oxum no mar, que não tem problema, porque sal.
Aonde qualquer tem água, Ọ̀ṣun abençoa.
Isso.
Olókun, Olókun làgbà omi, gbogbo ẹ̀rí, tudo água, respeita Olókun.
Por isso
que ele é abençoado, ele é pai de tudo.
Tá vendo?
Ọ̀ṣun mora lá, tudo òrìṣà mora lá, Iemanjá mora lá, tudo òrìṣà mora no Olókun.
Tem um
Ọ̀tá mora lá. Então, importante.
Olókun abẹ́sẹ̀.
Àṣẹ.
Àrùn kárùn tó wà nílùú Brazil, tó wà lóògùn àgbáyé, Olókun á bá wa ti bí lọ. Ìrí adé.
Àṣẹ.
Mi ò ní ṣẹlẹ̀ ń lu ìmọ̀ ní ìṣẹ̀lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ àgbáyé mọ́.
Àṣẹ wà.
Ìgbà ayọ̀, ìgbà ayọ̀ lẹ́, ìgbà ayọ̀, ìgbà ẹ̀yẹ la máa rí. Akálọ̀ ọmọ òòṣà. Ọ̀kálọ̀ ọmọ òòṣà, kúṣọ́ní kì í ṣọ́kú, òní ṣọ́kú. Ìfàlùbọ́mi bá balẹ̀, omi á nípa, wà nípa owó, wà nípa ọmọ, wà nípa ẹ̀mí gígùn, wà nípa àlàáfíà. Bó ṣe ń wù mí kó rí fún ẹ, àdúgbò fún àwọn ọmọ ṣùgbọ́n gbogbo ohun tó ń rò dáadáa. Olódùmarè ní òkun rẹ́rẹ́ ìrẹ́tẹ̀ rẹ́rẹ́, àwo omi ló dífá fún omi, omi ráyé ẹ̀kún, ẹ̀kúnrẹ́rẹ́ la bómi, ìwọ omi òbùkún, iye ìwọ omi òbùkún, ìwọ omi òbùkún, ẹ̀kúnrẹ́rẹ́ la bómi o, ìwọ omi òbùkún, iye ìwọ omi òbùkún, ìwọ omi òbùkún, ẹ̀kúnrẹ́rẹ́ la bómi o, ìwọ wà wọ̀ ní bùkún ayọ̀.
Àṣẹ wà.
Àṣẹ Elédùmarè. Ọba adágún ọdún lóbìnrin náà. Adágún gbogbo wa, a ní ṣọ́kú, gbogbo àwọn tó wà ní fáàrí náà, ọ̀nà bí dáadáa náà máa rí. Ilé ló máa wọlé wa bá, ẹ̀làbọ̀rí ẹ̀làbọ̀ ìlàbọ̀ ìṣẹ̀ṣẹ̀.
Aprendemos mais um pouquinho de Ifá hoje.